Jẹ́nẹ́sísì orí 14. Ó sì ṣe ní ọjọ́ Amrafeli ọba Ṣinari, Arioku ọba Eleasari, Kedorlaomeri ọba Elamu àti Tidali ọba àwọn orílẹ̀-èdè, tí wọ́n bá Bera ọba Sodomu jagun pẹ̀lú Birsha ọba Gomorra, Ṣinabu ọba Adma àti Ṣemeberi ọba Seboimu, pẹ̀lú ọba Bela, èyí ní Soari. Gbogbo àwọn wọ̀nyí ni ó dàpọ̀ ní àfonífojì Siddimu tí í ṣe Òkun Iyọ̀. Wọ́n sin Kedorlaomeri ní ọdún 12, ní ọdún 13 wọ́n ṣọ̀tẹ̀. Ní ọdún 14 ni Kedorlaomeri wá àti àwọn ọba tí ó wà pẹ̀lú rẹ̀. Wọ́n kọlu àwọn Refaimu ní Aṣterokanaimu àti àwọn Susimu ní Hamu àti àwọn Emimu ní pẹ̀tẹ́lẹ̀ Kiriataimu àti àwọn ará Hori ní òkè Seiri wọn títí ó fi dé igbó Parani tí ó wà níhà ijù. Wọ́n sì padà, wọ́n sì wá sí Enmiṣpati, èyí ní Kadeṣi. Wọ́n sì kọlu gbogbo oko àwọn ará Amaleki àti àwọn ará Amori tí ó tẹ̀dó ní Haṣeṣon-Tamari pẹ̀lú. Ọba Sodomu sì jáde àti ọba Gomorra àti ọba Adma àti ọba Seboimu àti ọba Bela, èyí ní Soari. Wọ́n sì tẹ́gun sí ara wọn ní àfonífojì Siddimu, sí Kedorlaomeri ọba Elamu àti sí Tidali ọba àwọn orílẹ̀-èdè àti Amrafeli ọba Ṣinari àti Arioku ọba Elasari, ọba mẹ́rin sí márùn-ún. Àfonífojì Siddimu sì jẹ́ kìkì kòtò ọ̀dà ilẹ̀. Àwọn ọba Sodomu àti ti Gomorra sá, wọ́n sì ṣubú níbẹ̀. Àwọn tí ó sì kú sá lọ sí orí òkè. Wọ́n sì kó gbogbo ẹrù Sodomu òun Gomorra àti gbogbo oúnjẹ wọn, wọ́n sì bá tiwọn lọ. Wọ́n sì mú Lọ́tì, ọmọ arákùnrin Abramu, tí ń gbé Sodomu, wọ́n sì kó ẹrù rẹ̀, wọ́n sì lọ. Ẹnìkan tí ó sá àsálà dé, ó sì rò fún Abramu, Hébérù nì. Òun sá tẹ̀dó ní igbó Mamre ará Amori, arákùnrin Eṣkoli àti arákùnrin Aneri. Àwọn wọ̀nyí ni ó ń bá Abramu ṣe pọ̀. Nígbà tí Abramu gbọ́ pé a di arákùnrin òun ní ìgbèkùn, ó kó àwọn ọmọ ọ̀dọ̀ rẹ̀ tí a ti kọ́, tí a bí ní ilé rẹ̀ jáde, 406 ènìyàn, ó sì lépa wọn dé Dánì. Ó sì pín ara rẹ̀, òun pẹ̀lú àwọn ọmọ ọ̀dọ̀ rẹ̀ sí wọn ní òru. Ó sì kọlù wọ́n, ó sì lépa wọn dé Hoba tí ó wà ní apá òsì Damasku. Òun sì gba gbogbo ẹrù náà padà, ó sì gba Lọ́ọ̀tì arákùnrin rẹ̀ padà pẹ̀lú, àti ẹrù rẹ̀ àti àwọn obìnrin pẹ̀lú àti àwọn ènìyàn. Ọba Sodomu sì jáde lọ ìpàdé rẹ̀ ní ààbọ̀ ìṣẹ́gun Kedorlaomeri àti àwọn ọba tí ó pẹ̀lú rẹ̀ ní àfonífojì Ṣafe, tí í ṣe àfonífojì ọba. Melkisedeki ọba Sálẹ́mù sì mú oúnjẹ àti ọtí wáìnì jáde wá, òun a sì máa ṣe àlùfáà Ọlọ́run Ọ̀gá ògo. Ó sì súre fún un, ó sì wí pé, ìbùkún ni fún Ábúráhámù ti Ọlọ́run Ọ̀gá ògo, ẹni tí ó ní ọ̀run òun ayé. Olùbùkún sì ni Ọlọ́run Ọ̀gá ògo tí ó fi àwọn ọ̀tá rẹ̀ lé ọ lọ́wọ́. Òun sì dá ìdámẹ́wàá ohun gbogbo fún un. Ọba Sódómù sì wí fún Ábúráhámù pé, dá àwọn ènìyàn fún mi kí o sì mú ẹrù fún ara rẹ. Ábúráhámù sì wí fún ọba Sódómù pé, mo ti gbé ọwọ́ mi sókè sí Olúwa, Ọlọ́run Ọ̀gá ògo tí ó ní ọ̀run òun ayé, pé èmi kì yóò mú láti fọ́nrán òwú títí dé okùn bàtà, àti pé èmi kì yóò mú ohun kan tí í ṣe tìrẹ, kí ìwọ kí ó má baà wí pé, mo sọ Ábúráhámù di ọlọ́rọ̀, bí kò ṣe kìkì èyí tí àwọn ọ̀dọ́mọkùnrin ti jẹ, àti ìpín ti àwọn ọkùnrin tí ó bá mi lọ, Aneri, Eṣkoli àti Mamre, jẹ́ kí wọn kí ó mú ìpín tiwọn.